O mo ti mọ tí mo ti high. Ṣó yé yín? Club dẹ̀ ní everywhere, everybody ṣáà ń jó, ó ń jó. Mo bá boyfriend mi jó, mo ṣáà rí pé ó ń sún sẹ́yìn. Èmi tí ò bóyá torí ó ti high lòun náà ṣe ń sún sẹ́yìn pé mo bá jókòó, ọ̀rẹ́ mi aṣèré títí, ó bá lóun fẹ́ tọ̀. Inú club tá wà yẹn, toilet wà ń bẹ̀. Ó dẹ́ pé ẹgbẹ́ wa gan tó bá kọ̀ kú, ó lè rìn bíi 10 seconds tó máa ti rí toilet o. Kò wọ bẹ́ẹ̀, ó lóun fẹ́ lọ tọ̀ níta. Mo ní kò sí toilet níta. Ó lóun fẹ́ make call náà níta. Mo á lókè àṣé wọn àti boyfriend mo fẹ́ lọ jọ ṣe short time.
Jesus.
Àti ọjọ́ burúkú ni èṣù gbé mi. Ó dúró, ó lọ, ó dúró gidi ni, ó dúró Yẹmí pa.
Ẹ̀yin tèmi, what's pumping? We are on the street of Lagos. A wà ní Ìkòròdú, a wà lórí set. Ẹ mú wa pẹ̀lú sísí mi yìí. Àwọn náà ní pé wọ́n fẹ́ sọ one or two tí ìfẹ́ ti fi ojú wọn rí. Àǹtí, orúkọ yín?
Kenny Savage.
Ẹ jọ ṣe lè bá mi ṣe 360. Yéè, ó pọ̀ o, ó pọ̀ o. Ah, ah, ṣé bẹ́ẹ̀ ṣe wá pọ̀ lẹ́yìn tí gbogbo ẹ̀ ga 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 yìí náà, ṣé wọ́n tún ń ṣìtàn yù?
Bàjẹ́ bàjẹ́ burúkú. Ogun ló máa pa ex mi o, kò sí kankan. Ajé. Àǹtí, Ha, ikú ti pa o.
Kí ló dé? Kí ló ṣe fún yín? Ẹ wo ojú mi, ojú lọ̀rọ̀ wá. Kí ni ex yín ṣe fún yín tó lè tó
Bá ń wojú yín, mo lè máa ké.
Ẹ má ké.
Lórí burúkú lọkùnrin o, gbogbo wọn lórí burúkú ni wọ́n.
Má ké.
Ẹ lè bí pé bọ̀bọ́ yẹn, mo love ẹ̀ gan, mo love ẹ̀ gan tẹ́ ń pé àti torí òbò mi ló ṣe like mi, kò nífẹ̀ẹ́ mi rárá rárá, wàláì.
Ṣé ẹ̀yin náà máa ń gbé wọn débẹ̀ tó yẹn ni?
Gan gidi gan.
Èmi wọ́n rò bí i pé normal ọkùnrin kìíní yẹn náà máa ń like jù kílẹ̀, àbí ẹni nǹkan mi tẹ̀ ṣe?
Mo kúkú ṣe kankan o. Ó message mi pé, "Baby, bolo?" Àmọ́ sọ pé mo wà nílé. Ó ní pé òun àtàwọn ọ̀rẹ́ òun fẹ́ lọ sí club, ṣé mo wà available? Mo wá ní ká jọ lọ sí club. Àti pé mi ì ṣe kankan lé mi, ẹ̀ ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni. Mo wá lọ bá wá pick mi tiẹ̀ ní so ọ̀rẹ́ ẹ̀ kan wà lẹ́yìn. Mo wá ní, à ṣé kí n mọ̀ ọ̀rẹ́ mi kan dání? Olórí burúkú títí. Mo bá pè ní pé, à Yẹmí ń bọ̀ ò ní pé dẹ̀ ní pé ká jọ lọ sí club. Ó dẹ̀ wà, wèrè bá lọ múra jù mí lọ, but gbogbo ọkọ mi pé kò sí bí ọ̀rẹ́ mi ṣe fẹ́ múra jù mí lọ, as far pé boyfriend mi tó nífẹ̀ẹ́ mi kò ní wo ìmúra ọ̀rẹ́ mi. Normal day, èmi náà dẹ̀ mo máa ń múra náà, èmi náà máa kò yẹ yín, mo máa ń try, mo máa ń try náà. Iye tó bá fún mi náà mo máa fi ń ra aṣọ, ṣe understand ẹ̀ bẹ́ẹ̀. Mo love bọ̀bọ́ yẹn gan, kò ṣe pé mo nífẹ̀ẹ́ òun náà, ó nífẹ̀ẹ́ mi, but mo wá sọ pé ìfẹ́ yẹn kò dénú ẹ̀. Nǹkan tó fojú mi rí kò ṣe fẹnu sọ, bèmí máa fẹnu sọ ilé, ṣe understand? Àwa jọ lọ sí club. Ah, ọjọ́ burúkú, èṣù gbomi mu ni sister mi. A bá jọ lọ sí club, ó ra Martell, ó ra Hennessy, ó ra everything, ó fún wa ní ice, gbogbo ẹ̀. Boyfriend mi yẹn dẹ̀ máa ń fa loud, àwọn Canadian loud, kò ń ṣe àwọn Ghana loud Figo, Canada tẹ́ ń pé wọ́n máa ń wọ́n gidi ni. So ó máa ń smoke ẹ̀. Alright, ọdún èmi like àwọn ọkùnrin tó máa ń smoke, 'cause èmi máa wò pé orientation wọn máa ń yàtọ̀ sí àwọn ọkùnrin tí ò kì í smoke yẹn. Kò ná mi o, ó máa ń fún mi lówó o, ó máa ń fún mi lówó. Ìgbà mi tí kò dẹ̀ bá fún mi, mi ò kí ń bínú. Àti pé ọkùnrin téèyàn nífẹ̀ẹ́ yẹn ò kí ń béèrè owó púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ìfẹ́ ẹ̀ lèèyàn fẹ́ jẹ, kò ń ṣe owó ẹ̀ ni mo tún fẹ́ jẹ. Èmi bá mo ti high o, mo ti mọ tí mo ti high. Ṣó yé yín? Club dẹ̀ ní everywhere, everybody ṣáà ń jó, ó ń jó. Mo bá boyfriend mi jó, mo ṣáà rí pé ó ń sún sẹ́yìn. Èmi tí ò bóyá torí ó ti high lòun náà ṣe ń sún sẹ́yìn pé mo bá jókòó, ọ̀rẹ́ mi aṣèré títí, ó bá lóun fẹ́ tọ̀. Inú club tá wà yẹn, toilet wà ń bẹ̀. Ó dẹ́ pé ẹgbẹ́ wa gan tó bá kọ̀ kú, ó lè rìn bíi 10 seconds tó máa ti rí toilet o. Kò wọ bẹ́ẹ̀, ó lóun fẹ́ lọ tọ̀ níta. Mo ní kò sí toilet níta. Ó lóun fẹ́ make call náà níta. Mo á lókè àṣé wọn àti boyfriend mo fẹ́ lọ jọ ṣe short time.
Jesus.
Àti ọjọ́ burúkú ni èṣù gbé mi. Ó dúró, ó lọ, ó dúró gidi ni, ó dúró Yẹmí pa. Olórí burúkú làwọn méjèèjì. Inú ń bí mi. Ó
Ẹ ní sùúrù. Ṣé báwo lẹ̀yin ṣé ẹ ká wọn lórí ara wọn àbáwo lẹ̀yin ṣe mọ̀?
Gbogbo lórí burúkú títí, sperm boyfriend mi ó yí ní gown black àti kò funny, mo kò funny. Kó tó dùn mí, mo sọ fún yẹn, rẹ́rìn.
Ẹ má
Ẹ̀yin dẹ̀ lẹ́ni pé kí n sòótọ́, kí n má parọ́.
Ẹ má bínú.
Ó dùn mí gan, ẹ má rẹ́rìn.
Ẹ má bínú.
Alright.
Ṣé bó ṣe wọlé báyìí kò rí sperm yẹn straight pé bíi pé?
No, bó ṣe wọlé, ó pẹ́.
Títí lo 1 hour, boyfriend mi lo 1 hour 15 minutes. Èmi tẹ̀ wọ́n pé kí ni wé àti gba room, kò gba room sí hotel club yẹn gan, kò sí room bẹ́ẹ̀ bọ́ mo mọ ibi tó ti sáré ṣe short time yẹn, quick yẹn, mi ì mọ̀ bọ́ lo 1 hour some minutes. Wọ́n ti kò fọ́ ní ìwẹ́lá nǹkan tó ń dùn mí tó rẹ́rìn.
Ẹ má bínú.
Alright.
Ẹ má bínú.
N ti dáríjì yín.
Ẹ má bínú.
Olóbùkún Títí àti Wálé, àwọn eré Yẹmí Wálé lọ́rẹ́ olóbùkún náà ni Wálé. Wálé ò sọ fún mi pọ́ tí ń dóra wọn, ọjọ́ ti pẹ́ o. Ẹ lè believe pé Ẹ lè believe pé ọ̀rẹ́ mi yẹn àti boyfriend mi, wọ́n ti fẹ́ra wọn 5 years.
Ọjọ́ ilẹ̀ iṣẹ́ mọ̀.
Ọ̀rẹ́ mi yẹn dẹ̀ ló tún gbé mi fún Yẹmí.
Ah, kí nìyẹn máa ń ṣẹlẹ̀ lóòótọ́? Obìnrin máa ń hùwà bàjẹ́ yẹn. Báwo lè máa ṣe máa ti máa fẹ́yàn, ẹ má máa parọ́ pọ̀ ọ̀rẹ́ yín ni, ẹ máa tún gbé ọ̀rẹ́ yín fún un. Ẹ bẹ́ẹ̀ ṣe wá, ẹ̀yin dẹ̀ sí love bọ̀bọ̀ yẹn gan.
Àwọn méjèèjì wá wèrè, five and six ni wọ́n tún wà nínú ẹ̀jẹ̀ wọn ló ní jèrè. Kò fọ́ ní àsìsítà mi, kò fọ́ ní mi jẹ́ ìtàn ni. Wàláì.
Ẹ má bínú.
Ń sọ fún yín, ṣé wọ́n ti ń fẹ́ra wọn 5 years, ẹ pé olórí burúkú Títí ti ṣẹ́yìn fún ọkọ olórí fún.
Ẹ má bínú, ẹ má ẹ̀rí ẹ̀yin, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin audience, ẹ jọ̀ọ́, ẹ̀mí mi ò gbé ni, ẹ má bínú.
Èmi yóò gbẹ̀yìn lédè ní ìsòótọ́.
Ẹ má
Nítorí wọlé ìtọ́ ẹ̀yìn ò kí ń sòótọ́, ẹ fi mí ṣe
Mi fi yín ṣe yẹ̀yẹ́, má ó yẹ má bínú, mo di sílẹ̀, ẹ má bínú. Ṣé láti ìgbà yẹn, ṣé ẹ wá lọ́bẹ̀ lómi mọ́ ni?
Ìfẹ́ ti kú.
Oh, oh.
Ìfẹ́ ti kú. Láìtẹ́lẹ̀.
Bọ́ wọn ọkùnrin gidi ṣì wà ń ta.
Kò sí.
Wàhálà wọn ṣì wà.
Wọ́n fẹ́ gbọ́bọ̀ dín ní, kò sí kankan.
Ah, ọkùnrin gidi ṣì wà. Torí mi tiẹ̀ like station mo ṣe yín látẹ̀kọ́, mo ṣe wò pé ah, ọmọ ló da tó dáyàn lọ́rùn báyìí, ah, kọ́tẹ́ gbé yìí pọ̀ ah, ah.
Ó ti jẹ́ kó tún máa kó máa títì lórí mi lẹ́pọ̀ lórí burúkú.
Kò yẹ kó ṣìtì lórí yín.
Olórí burúkú ni wọ́n.
Ah, kò yẹ kó ṣì
Olórí burúkú, olórí burúkú Yẹmi. Tẹ́ bá rí bó ṣe máa ń bọ́ mi, ó máa ń ra oúnjẹ fún mi gan. Mo máa ń jẹun gan débi pé mo sanra bí ẹ mọ́ ẹ mọ̀ kó tó ń jẹ́ ẹ mọ́. Mo sanra bí ẹ̀rí, mò ń lo gádùn.
Àtìgbà yẹn nìsín ẹ wá ríyàn bọ́ yín dáadáa.
A ní mo ń lo gádùn kiri nìṣẹ́. Ó fẹ́ jẹ́ kí ó ti bọ́ mi ju, ikùn mi ti fẹ́ tóbi, ó fẹ́ bà shape mi jẹ́. Ẹlòmíì ò ní lè tòsí mi, ṣe understand?
Ó yé mi.
Ẹ mọ̀ pé tó bá bà shape mi jẹ́, mi lè rọ́kùnrin mi tó máa like mi. Tó máa sọ pé mo ti lélẹ̀, ìyẹ́ ẹ̀ ló máa lélẹ̀ olófo. Kò fọ́ ní sísẹ́, mo jẹ́ ẹni kò fọ́ ní ẹ̀kọ́ ló rẹ́rìn.
Ẹ má bínú.
Wọlé ayé mi ò kí ń sòótọ́.
Ẹ má Ẹ̀yin audience, ẹ má bínú, ẹ má bínú.
Báwo mo sọ̀kọ fún tẹ́ rẹ́rìn?
Bíbi tó ń bá lára mi ni, ẹ má bínú. Èmi kàn ní kí advice ni pé ọkùnrin gidi ṣì wà ń ta. Torí irú èmi ní ìsìn tí mo bá post video yín sí orí Facebook, mo ní àwọn èèyàn àti Instagram, mo ní àwọn èèyàn gan láti abroad tí wọ́n lè like yín. Ẹ ṣé tẹ bá rí èèyàn tó wá like yín yẹn tó wà lá abroad, torí ní ìsìn wọ́n ti ní pé mo wo fídíò kan ní ìsìn, wọ́n ní pé ká máa confirm kíní èèyàn ká tó fẹ́. Ṣé tẹ̀yin bá rí èèyàn tí kíní ẹ̀ kéré tó wọ̀ tó náwó lọ́wọ́, ṣé ẹ máa ṣe?
Ṣókó la fẹ́ jẹ ni, alówó la fẹ́ jẹ. Owó la fẹ́ jẹ, sister mi. Owó ni mo fẹ́ jẹ. Ajé, sister mi. Mo tẹ̀sí wá fẹ́ wà married man, mo wá fẹ́ bá lọ. Mo fẹ́ small boy. Small boy ó ti ṣòfò, but àwọn married man, wọ́n ti lé experience ìyàwó orí, ṣó yé yín bẹ́ẹ̀? So tó bá tún wá rí big girl tí kò tí máa rí rí, ó ní bọ́ọ̀yì máa gbé lọ. Ẹ tún wá jẹ́ mi tẹ́ ń pé mo ti wà street, wọ́n mọ̀ pé ó ní level kan tí mo máa fún wọn tẹ́ ń pé ìyàwó ilé wọn ò ní lè fún wọn, wọ́n máa gbàgbé ìyá Maria. Married man mo fẹ́ bá lọ. Ajé, àwọn married man tó gbé sọ́wọ́ yẹn gidigidi, àjọ máa lora wa ni, kò ṣe pé kinní kan.
Àwọn small boys yẹn kọ́ parẹ́.
Èyí tó máa sọ pé ah, tó bá tẹ̀lé married man, wọ́n fẹ́ lú ẹ̀ ní, wọ́n fẹ́ ṣe kí irọ́ ni, àjọ máa lora wa ni. Tó bá
Tó bá tẹ̀ sí jẹ́yàn tó níṣẹ́.
Kó má níṣẹ́, mi fẹ́ mọ bí tí ìyá ẹ̀ ti rí owó, alájọ máa lora wa ni. Sister mi, mò ń já yín ni.
Ó ti yé mi.
Ó sọkùnrin gidi ń ta o.
Ẹ lágbára Ọlọ́run, bá ti rí àwọn èèyàn tó like yín, bó jẹ́ US àbí Canada, tó láwọn fẹ́ yín, màá fún wọn ní contact yín.
Èmi láyé mi, ọ̀rẹ́ ò tún lè fún mi lọ́kọ mọ́, kò lè fún mi.
Èmi máa
Relationship wọn 5 years.
Kó wá ń parọ́ fún yín.
Mo já yín tán ni.
Ẹ̀yin dẹ̀ ti love pa.
Bí wèrè. Mo yóò fẹ́ gan.
Oh, sorry.
Mo yóò fẹ́ débẹ̀ pé tí n bá fẹ́ fọyín láàárọ̀, mo máa ń pè é pé, "Baby, mo ti fẹ́ fọyín."
Ẹ wá réyàn kankan pè mọ́ báyìí.
Mo ti fẹ́ fọyín.
Ẹ réyàn kankan pè mọ́. Tẹ bá tiẹ̀ ń jí láàárọ̀, orí máa fọ́ yín. Tẹ bá tiẹ̀ pé à kò sí ẹni tó máa text love sí yín.
Mo kọ́ mo delete WhatsApp àti Instagram oṣù 2. Mi fẹ́ gbọ́n ọkàn, mo fẹ́ rí ọkàn.
Oh, sorry.
FYP mi tẹ fẹ́ rí, mo fẹ́ rí pé ó ti ṣòfò, á ló ti ṣòfò.
Okay.
Aláì, àǹtí.
Ẹ lè máa lọ, èmi á gba contact yín, ṣe gbọ́.
Gbọ́ contact, èèyàn gidi ni mo fẹ́ o.
Okay.
Ẹ̀yin obìnrin ni mí, mi fẹ́ contact látọ̀ kẹ́ bá lọ fún mi lọ́kàn yín, mi fẹ́.
Mi lè fún yín lọ. Àwọn fans mi ni máa fún yín, mi lè fún yín lọ́kọ tèmi. Ṣé mi gan tẹ̀ lọ́kọ tí máa fún yín? Àbúrò làǹtì ni. Ẹ wò, ẹ jọ, ẹ bá mi like, ẹ share, ẹ kọ comment. Mo nífẹ̀ẹ́ yín. Ẹ tó wáyé like àǹtí, ẹ lè wọnú DM wa, máa fún yín ní contact wọn. Ẹ ṣe, ire o.